Owó náírà tuntun, àwọn ọ̀dọ́ ṣèwọ́de làbẹ́òkúta, wọ́n ba ọ̀pọ̀ nǹkan jẹ́. Àfàìmọ̀ lọ̀rọ̀ ọ̀wọ́ngógó owó náírà tuntun tó ti ń kó ìnira gidi báwọn aráàlú lórílẹ̀‐èdè yìí ò ní í di ọ̀rọ̀ dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè tó ṣeé ṣe kó diṣu ata-yán-an-yàn bíjọba ò bá tètè wá nǹkan ṣe sí i, pẹ̀lú báwọn ọ̀dọ́ ìlú Abẹ́òkúta ṣe bẹ́ jáde láàárọ̀ ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 7 oṣù kejì yìí. Pẹ̀lú ìbínú gidi ni wọ́n sé ọ̀nà pa láwọn títì tó gba ìlú tí í ṣe olúùlú ìpínlẹ̀ Ògùn ọ̀hún. Wọ́n bẹ̀rẹ̀ ìwọ́de tó gbòjì gan títí dàsìkò tá a fi ń kó ìròyìn yìí jọ ní yánpọnyánrin ìwọ́de náà fi tẹ̀síwájú. Ọlọ́pàá kan tí kò fẹ́ ká dárúkọ òun sọ fàlàròyé lórí aago pé látòwúrọ̀ ni wàhálà náà ti bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ làwọn ò tí ì nísinmi pẹ̀lú iṣẹ́ àṣelàágùn láti pẹ̀tù sáwọn ọ̀dọ́ náà nínú, torí kò sẹ́ni tó fura rárá pé irú ìwọ́de yìí fẹ́ wáyé. Ó ní níbi tọ́rọ̀ náà lè dé, kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn CP Lánrè Bankole fúnra ẹ̀ ló ṣáájú ikọ̀ àwọn agbófinró. Bí tọlọ́pàá ṣe ń lọ níwájú, bẹ́ẹ̀ ni tàwọn ẹ̀ṣọ́ ojú pópó Trace àti tàwọn ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn ń lọ káàkiri, torí ó fẹ́rẹ̀ jẹ́ pé orígun mẹ́rẹ̀ẹ̀rin ìlú Abẹ́òkúta làwọn ọ̀dọ́ náà tẹ́ pẹpẹ ìwọ́de wọn sí. Níṣe làwọn ọ̀dọ́ gbégi dínà fún gbogbo ọkọ̀, wọ́n sì ń dáná sun táyà láwọn títì káàkiri. Bí wọ́n ṣe ń kọrin èébú síjọba Buhari àti báǹkì àpapọ̀ ilé wa, bẹ́ẹ̀ ni wọ́n ń bẹnu àtẹ́ lu ìṣàkóso ẹgbẹ́ All Progressives Congress (APC) tó wà lórí àlééfà làbújá àti nípìnlẹ̀ Ògùn. Ní Ṣàpọ́n, àwọn ọ̀dọ́ náà ṣàkọlù sí báǹkì First Bank tó wà ní Ìmọ̀. Wọ́n fọ́ gíláàsì báǹkì ọ̀hún, bẹ́ẹ̀ ni wọ́n ń ju òkúta àti igi fún àwọn ẹ̀rọ ìpọwó tó wà lẹ́gbẹ̀ẹ́ títì níwájú báǹkì náà. Apá àwọn ẹ̀ṣọ́ aláàbò tó wà ní báǹkì yìí lásìkò ọ̀hún kò ká àwọn ọ̀dọ́ yìí. Wọ́n lọ́pẹ́lọpẹ́ ẹ pé àwọn ọlọ́pàá tí wọ́n fi ìpè pàjáwìrì ṣọwọ́ sí tètè dé, torí àwọn olùwọ́de náà ti ń wá epo bẹntiróòlù kiri. Wọ́n níṣe làwọn máa dáná sun báǹkì náà kanlẹ̀. Bákan náà lọ̀rọ̀ rí pẹ̀lú báǹkì Guaranty Trust Bank (GTB) tó wà láṣẹ́rò. Wọ́n bà díẹ̀ lára dúkìá wọn jẹ́, ṣùgbọ́n àwọn agbófinró rìn sásìkò, wọ́n sì tú àwọn olùwọ́de náà ká. Ohun tó mú kọ́rọ̀ náà ṣòro ni pé báwọn ọlọ́pàá ṣe ń paná ìwọ́de níbì kan ni iná ìwọ́de náà ń rú láwọn ibòmíín. A gbọ́ pé àwọn ibi táwọn ọ̀dọ́ náà ti kóra jọ sí tí wọ́n ti ń sun táyà lójú títì káàkiri ìgboro Abẹ́òkúta fẹ́rẹ̀ẹ́ tó 20. Wọ́n ní báwọn ọlọ́pàá bá ti ń kúrò níbì kan, kí wọ́n tó pẹ̀yìndà làwọn ọ̀dọ́ náà yóò ti tún kó igi àti táyà sọ́nà. Kójú má ríbi, ẹsẹ̀ lóògùn ẹ̀. Páropáro nílùú náà dá fún àwọn onímọ́tò èrò, àwọn onítakisí àtàwọn tó ń wa márúwá, tí kálukú wọn ti lọ tọ́jú nǹkan ìrìnsẹ̀ wọn sílé, táwọn míín nínú wọn sì darapọ̀ mọ́ àwọn olùwọ́de. Èkìdá àwọn ọlọ́kadà àtàwọn onímárúwá kọ̀ọ̀kan láwọn agbègbè tí ìwọ́de kò fi bẹ́ẹ̀ sí ni wọ́n ń ṣiṣẹ́ tìfura-tìfura. Ìṣẹ̀lẹ̀ yìí ti mú kí gbogbo báǹkì tó wà lábẹ́òkúta tilẹ̀kùn wọn pínpín. Àgádágodo ńlá ni wọ́n sì fi ti géètì wọn pẹ̀lú. Wọn ò dá kọ́sítọ́mà kankan lóhùn, èyí tí ẹ̀rọ ATM ìbá sì fi ṣiṣẹ́. Àwọn síkírọ́rìtì ni wọ́n dúró bí ológun láti dènà àwọn tó fẹ́ ṣàkọlù. Ohun tó túbọ̀ mú kí ìwọ́de náà ro ìlú Abẹ́òkúta pọ̀ ni pé gbàrà táwọn òbí ti rí ohun tó ṣẹlẹ̀, níṣe ni kálukú wọn bẹ́ jáde láti lọ mú àwọn ọmọ wọn láwọn iléèwé táwọn ọmọ ọ̀hún ti bòdì sí. Ṣùgbọ́n látàrí ìwọ́de náà, ẹsẹ̀ ni ọ̀pọ̀ òbí fi rìn lọ, ẹsẹ̀ sì làwọn àtọmọ wọn fi rìn padà, torí kò sí ọkọ̀ tí wọn yóò wọ̀. Bẹ́ẹ̀ làwọn èèyàn ń pe àwọn mọ̀lẹ́bí wọn lórí aago tí wọ́n ń ta kálukú lólobó bí nǹkan ṣe ń lọ sí nílùú ìṣẹ̀ǹbáyé ọ̀hún. Lára àwọn ibi táwọn olùwọ́de náà pọ̀ sí ní Ìjàyè, Ọbántòkò, Lẹ́mẹ̀, Ìsàlẹ̀ Ìgbẹ̀yìn, Àké, Àgọ́-Ọ̀bà, Tòtòrò, Òkèléwó, Panṣẹ́kẹ́, Láfẹnwá, Àdàtàn, Gbọ́nọ́gún títí dé Ìta Ọ̀sìn àtàwọn agbègbè míì. Ọ̀kan nínú àwọn olùwọ́de náà fìtara sọ̀rọ̀ nínú fídíò kan lórí ẹ̀rọ ayélujára pé a ò lè rí owó wa gbà, a ò répo rà. Ẹ wo báwọn èèyàn ṣe ń tò sórí ìlà káàkiri torí epo àti náírà. Kò sómi, kò síná ẹ̀lẹ́ńtíríìkì, síbẹ̀ ẹ̀ ń ṣe kàmpéènì. Irú ìpolongo ìbò òfòwò nìyẹn? Irú orílẹ̀-èdè wo la wà yìí ná? A gbọ́dọ̀ fòpin sí rádaràda yìí o, ó ti dójú ẹ̀ báyìí. Nínú fídíò míì ni wọ́n ti ṣàfihàn bí ìbọn ṣe ba ọmọkùnrin kan lápá tí ẹ̀jẹ̀ sì ń jáde lára ẹ̀ ṣùrùṣùrù. Pẹ̀lú oró lọmọ ọ̀hún fi di apá ẹ̀ mú nígbà tó fẹ́ sọdá kọ́tà kan, àmọ́ ẹsẹ̀ ẹ̀ yọ̀, ó sì ṣubú sínú kọ́tà náà. Káwọn ẹlẹ́yinjú àánú tó wà nítòsí tó ṣùgbà ẹ̀ tí wọ́n sì ṣáájú ẹ̀. Kò dájú bóyá ìbọn àwọn agbófinró ló ba ọmọ náà Àmọ́ ẹnìkan tó ń sọ̀rọ̀ nínú fídíò náà ké gbàjarè pé wọ́n ti yìnbọn fọ́mọ ọlọ́mọ o, wọ́n ti yìnbọn fọ́mọ ọlọ́mọ, eléyìí ò dáa o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, SP Abímbọ́lá Oyèyẹmí, ti fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀. Ó ní kọmíṣánná ọlọ́pàá ti ṣàbẹ̀wò sọ́mọ náà, bẹ́ẹ̀ ló fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ nìwọ́de ń lọ láwọn apá ibì kan láàrin ìgboro ìlú Abẹ́òkúta, àmọ́ ó láwọn agbófinró ti kápá ẹ̀. Ó ní a ti bá àwọn ọ̀dọ́ tínú ń bí yìí sọ̀rọ̀ pé kí wọ́n má fi ìwà bàṣẹ̀jẹ́ kún ìfẹ̀hónúhàn wọn. Ẹnikẹ́ni tó bá ba dúkìá kan jẹ́ yóò jẹyán ẹ̀ níṣu, torí ìwà ọ̀daràn nìyẹn, gẹ́gẹ́ bó ṣe wí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.